Ó yá, ó ti lọ.
Ilé gbọ́ tèmi.
Ẹ káàsán ma.
Ah, ẹ káàsán o, brother mi.
Ẹ kú ara jẹ́ mà.
Ìyá wa nìyẹn.
Ẹ kú jọ́ mẹ́ta. Ṣáájú wá o.
Àdúpẹ́. Kí lè fẹ́ bá wa rà?
Ẹ wo gbogbo náà la fẹ́ rà mà.
Ah, a ní black train lónìí yẹn, blue náà wà, action bitter, gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ẹ ṣe kọ́kọ́ fún mi ní Captain Jack tí máa fi
Captain Jack.
Ẹ fún mi lẹ́yọ̀ kan náà. Ah, a ṣe máa rajà sí i.
Ok, ẹyọ kan.
Ẹ ẹ kọ́ máa fi gbogbo ẹ̀ lọ́nà.
Ẹ má bínú, ìjà mú scissors.
Okay ma.
Ó máa ń le bákan bákan. Ẹ pẹ̀lẹ́, kú ìlú yìí. Mi ò fẹ́ rojú yín rí ládùúgbò yìí.
Àwọn ọmọ yìí, àbí ṣe kí n má gbà bí kọjá.
Ah ah, irọ́ ni. Ọ̀gá ò, báwo wá ní?
Àdúpẹ́ mọ́.
Ah ah.
Alájẹ.
Ah.
Ọmọ orí tiẹ̀ wàá lè.
Ẹ lẹ̀, èdè ló fẹ́?
Ní origin yẹn.
Origin.
Origin.
Tó ní cake ìyẹn 1,000.
Ẹ fún mi náà, kí láti máa rajà.
1,000.
Máa fún yín náà.
Ó rọ́ ₦100 gan, ṣé o ti tán náà?
Ẹ ṣe kùn ẹ, ó ti yé yín, ẹ máa sí ìbọn, ẹ máa calculate mọ́ tó wà lọ́dọ̀ yẹn.
Wá ṣe àwọn oríire, ṣó fẹ́ gbọ́? Èmi ò tàwọn mọ́, mi ò tàwọn mọ́, mo tẹ̀ sí cut ẹ̀ off. Gbogbo eléyìí tó san tó wà lọ́rùn ẹ̀, ǹjẹ́ o ti san?
Mama, ó yé yín, ẹ kàn fún máa fún yín náà. Ah, sinimá.
Àwọn èèyàn nìyẹn.
Ajé. Your face show, your shoe shine.
Bàdá ẹ máa rẹ̀ fún nǹkan tó bá fẹ́.
Kí ni àwọn ṣe wù mí? Ọ̀nà ọmọ ewu tiẹ̀ sẹ̀, ọmọ ewu tiẹ̀. Màmá, ó ti yé.
Ṣáàdúró, má wọ ṣọ́ọ̀pù, dúró, náwó sí nǹkan tó fẹ́ mú kí n bẹ mọ́.
A máa wá sanwó náà.
Ẹ kí ló fẹ́? Òde ní ẹlẹ́bà sí yẹ́rù yèdè àyà
Ẹ máa ń ṣẹlẹ̀, ẹ máa fún mi ní, ẹ máa mú ní ẹrú yẹn, ẹ fún mi láti ta onígbò yẹn.
Orí.
Fún mi méjì.
Irú yín tó bá ní kí ẹ mú nǹkan, ẹ máa wá rán ẹ dúró bẹ́ẹ̀ yẹn.
Wọ́n á sanwó àwọn lè ọlọ́ ọlọ́ba làwọn lè.
Ṣé ilé ẹ̀kọ́ ló sọ yẹn?
Ní láì ní kẹ́ fún mi.
Ẹ̀ẹ́.
Ẹ fún mi ní 500 yẹn.
Ah. Ilẹ̀ tó fẹ́.
Ọ̀làndíà yẹn ẹ fún mi àti.
Kàsálí.
Ilé tó wà yẹn. Wọ́n máa sanwó sẹ́ àwọn lè ti pẹ́ gbòòrò mọ́ tí wọn.
Yá tẹnu bọ́. Kí ló ní mú wá?
Ẹ fún mi ní Ọ̀làndíà yẹn, ó ti Ọ̀làndíà yẹn àti.
Ẹ̀ẹ́. Ọ̀làndíà láì mi ò rò pé o mú rí láyé ìran ẹ̀gán mi rò wọ́n mú Ọ̀làndíà.
Ẹ fi yẹn náà sí, ẹ fi yẹn náà sí, àti fi yẹn fi yẹn.
Ẹ́. Ah ah, brother, ẹ̀yin náà tún náà
Náà wo bẹ́ẹ̀, ó ti yé yín. À ẹ wá ẹ wá ni.
Ẹ ní tí bá ti fẹ́ ni o.
Ṣé ẹgbẹ́ wa yẹn? Anything tó bá ti fẹ́ ajé, ẹ kàn fún mi ní fíálẹ̀tì mẹ́ta.
Fíálẹ̀tì mélòó?
Mẹ́ta mẹ́ta.
Iṣẹ́ ẹ̀ tó ń ṣe rádaràda ẹ̀ ò mú kékeré rárá. Tó bá ń pe wo, mo mọ̀ pé àìpèpàdé alága olòṣì, tó bá ń pè pàdé pé à ń pè ní tí àwọn olòṣì, wọ́n ló máa fi jẹ president àwọn.
Mama, ẹ kó lórí ẹ̀ àà.
Kí ló ní kí n mú wá?
Mẹ́ta ni mo.
Ó ní mẹ́ta rèé.
Ẹ fún mi ní vest yẹn.
Vest èwo bẹ̀?
Vest yẹn, onígò yẹn. Onígò ilé rẹ̀ yẹn. Ẹ fún mi.
Kàsálí.
Àwọn ẹ̀yà fọ́ náà. Àwọn lè máa sanwó. Àwọn máa sanwó, ẹsẹ̀ ẹ̀wọ́ fún mi.
Sún sẹ́yìn ṣọ́ọ̀bù mi. Ó yá.
Ẹ fún mi, ẹ fún mi jàre.
Ṣé o mọ ẹ̀kọ́ ń tà á? Ẹ gbà mí. Ẹni tó ní kó ra nǹkan dà. Ẹni tó ní kó ra nǹkan dà, Kàsálí, olè olè ti wá tiẹ̀ jẹ́. Wọ́n ní kó ra nǹkan, ẹni tá à ń sọ yìí, ₦100 ní nǹkan tó rà tó mu. Ó wá ń bọ́ bẹ ẹ̀ mú wa, ẹ̀ mú wa, ọmọ yẹn wá. Ṣé o rí pé kọ́ bá ṣí kò ṣí bàtà?
Ọmọ olóòrùn aláyé Olóòrùn aláyé lè sá.
Kò ṣí bàtà yìí ṣekú. Etí ẹ̀dùn kà mọ̀ ìgbèlè ọmọlé òkú, nonsense. Ẹ̀gbọ́n ó tó ó jẹ́ kẹ́mi kọjá bọ́tà sí náà, mo máa stress ara mi kí má dá padà síbẹ̀. Wá tún wá síbí, má worry, má worry, èmi àti ẹ̀ rí ṣó ló látẹnu ni àtẹnujẹ gòdù gan. Ó ní kó mú nǹkan, ó kó gbogbo ilé tán. Èmi gan tí mò ń kó fún ṣé mi gan à náwó o Kàsálí wá wà nínú èèyàn tó jẹ́ kó jẹ́ òkú pa káàkiri, nonsense.